Nivea dẹ̀ ni mo máa ń lò, Nivea roll-on. Ṣé àmọ̀ pé ó mẹ́mẹ́ gan? Nivea original ni o, kì í ṣe àwọn yíbó méjì yẹn o, original. So bó ṣe wá gbọ́rọ̀ roll-on yẹn ní abíyá mi, ó wá wò pé ẹlẹ́àkẹ́. Ìgbà tí wọ́n wá padà jókòó, mo ṣí omi yẹn, mò ń mú. Ló bá ní, "Ẹlẹ́ẹ̀jọ́, ẹ má bínú o, attitude tó ń ṣe fún yín nígbà tí ẹ wọlé lẹ́ẹ̀kan, nígbà tó ń wọlé, nítorí pé ohun tó jẹ́ kórí bẹ́ẹ̀ ni kóun ti bẹ́lẹ̀ akàn wọ mọ́tò rí." Ó ní kò jọ pé ebi gbéhun títí débi tó ń lọ. Olójú ẹ̀ lòun fi máa ń wo gbogbo àwọn ẹlẹ́yà tó kù, pé tóun bá ti rẹ́lẹ́yà bẹ́ẹ̀, wọ́n á pé wíwá ó ti sèmi ni wọ́n, olóòórùn ni wọ́n. Mo ní mi ò tiẹ̀ bínú, àmọ́ ṣá mo mọ̀ pé ohun tí mò ń sọ fún ọba tó ní mí ni pé gbogbo ohun tó bá ń ṣe yín, ó máa jẹ jáde kí n tó bọ́lẹ̀, tọrọ mo ojúlé mi náà. Ó ní bọ̀ tí yín wá yàtọ̀. Ó ní òun gbórí lọ sí ibi irun ẹ̀ẹ̀rùn lórí. Ó ní orí òótọ́ dẹ̀ ni. Àwa tá a jẹ́ lẹ́yà, wọn ní kẹlòmíì máa fọṣẹ sírun torí kó lè wà lùjọ́ náà. Ẹlòmíì ò gbọdọ̀ fi ṣampú fọrun kó lè wà lùjọ́ náà, kò gbọdọ̀ lé hair cream tó ṣe kí kó lè wà lùjọ́ náà. Gbogbo ẹ̀ tí má bá lápáta bàlájì wọ̀wọ̀ òdèlé ẹlẹ́bàtúyẹ̀rì ètè. Èmi ń já yín tán lẹ́nìí ni, èmi ò bú yín o. Ẹ̀ náà ṣe yọrí ayọ̀. Ìrírí mi nínú ẹ̀ka ni o. Wúmọ̀ ẹ wá sọ pé gbogbo ẹ̀ lòun wá ń wò. Èmi tó ẹgbẹ́ tí ń bá máa jáde, mo ní ọ́ìlì tí mo fi ń pa irun, màá wá ṣẹ̀ṣẹ̀ wá tẹ pẹ́ẹ̀fù sí orí mi gangan. Ṣé gbogbo ala lè ṣe bẹ́ẹ̀? Àwa fi ọlá lu ẹ̀ka ni adẹ̀fisílẹ̀ náà tó máa kọ̀ntínú inú ọlá. Kì í ṣe orò ìdílé bàbá mi káàpẹ̀ tí n bá fi sílẹ̀, ó máa hun mí. Ṣe ti understand? Nítorí pé mi understand most of àfà. Ẹ ti pè mí, ẹ ti bú mi. Ìkan ti ẹ̀ pè mí, ó ní ẹ torí pé o fẹ́ ra mọ́tò ló ṣe síjú, o lè rẹni ra mọ́tò fún ẹ, ẹsẹ̀ ló fi máa rìn kiri. Tó bá tásìkò, máa ra mọ́tò. Tí mọ́tò mi bá wà lọ́wọ́ ẹ̀dá kan, ó máa pè mí tó máa ní wá gba kọ́kọ́rọ́ ẹ, torí kò lè ṣíjú, torí kò lè ṣe this, kò lè ṣe báyìí, kò lè ṣe lẹ́yìn kìíní kan, ò lè gbá nǹkan, ò lè rẹ́ sẹ́lẹ̀rẹ́ wọn ti lè ra mọ́tò yẹn, mọ́tò tó ń bẹ̀ gbẹ̀ yẹn wọn lè ra, ó lè rẹ́ ní ra fún ẹ. Àáfàá ló pè mí ló sọ bẹ́ẹ̀ o. Àáfàá òun ló pè mí ló sọ bẹ́ẹ̀ o. Àáfàá ló pè mí ló sọ o. Mo wá pa fún ọ̀nà nọ́mbà náà dẹ̀ fi ń pè, torí tí wọ́n bá fi nọ́mbà gangan pè, èmi á ti kó wọn síta bí ọmọjọ́ 8. Wúmà yẹn wá ń sọ̀rọ̀ lóríṣiríṣiríṣiríṣi. Ó wá bí mi pé sọmọ àáfàá ni mi. Mo ní mi ò bí sọmọ àáfàá, bàbá mi ò ń ṣàfàá, bàbá mi ò ń ṣàfàá. Ìdílé eléégún la ti wá, ọlọ́ṣun ni wá, àwa la lọ ṣókó, àwa la léégún gbangba lágọ̀ọ́. Bàbá bàbá mi, ohun tí wọ́n ń sìn nìyẹn. Generation àwọn bàbá tiwa lọ́dọ̀ ní Islam dé ni wọ́n ń sọ pé wọ́n sọ wọ́n lórúkọ. Ó wà ní generation àwọn bàbá bàbá tiwa, torí bàbá mi jẹ́ kó yẹ pé gbogbo nǹkan tí wọ́n bá fẹ́ tàn mọ́lẹ̀ sígbà kì í ṣe pé ẹ lọ bá àfa làǹgbájá, wọ́n máa lọ pé onífá ni. Wọ́n ná onífá yẹn wà nílùú Ìjàkọ, Ìjàkọ nílùú wa ni o, Ìjàkọ, Ìjàkọ ni o, ní ọ̀nà Máṣáì lọ́hùn, lẹ́gbẹ̀ẹ́ Máṣáì ní Ìjàkọ yẹn wà. Wọ́n náà máa lọ pé onífá láti ibẹ̀ tó máa dífá fún wọn. Ṣé ẹ̀dẹ̀ ti mọ̀ pé Islam ò tí ì gbòòrò tó bẹ́ẹ̀ ń gbà yẹn? Kò dẹ̀ tí ì di horo sí horo, kò tí ì di pé àwọn kan jẹ́ tẹ̀bà títí wọ́n ń jẹun díẹ̀, kò tí ì di pé àwọn kan rí ní òrò ilé àwọn, kò tí ì di pé arọ́nilọ́wọ́ ọlọ́nilọ́wọ́ gbà. Àwọn bàbá tàná wọ́n fi kọ́ ṣe iṣẹ́ pẹ̀lú Islam ni. Àwọn tèmi ò fẹ́ ṣiṣẹ́, wọn á náà fà làwọn, wọn á náà fà làwọn. Kí ni ìtumọ̀ àfà? Bíbélì nígbàgbọ́ tí ò ní ṣe òkú. Nínú mi dùn pé àná mọ̀mọ́ sàlàsàlà dáran jẹ ni, ó dáran jẹ títí ó fi kú ni, ó ṣiṣẹ́. Àwọn tèmi rárá o, wọn á náà fà làwọn. Ibẹ̀ kọ́ ni mò ń lọ. Ìrírí mi pọ̀ gan nínú ẹ̀ka. Wúmọ̀ yẹn wá kẹnu bọ̀rọ̀. Ó ní àkọ́kọ́ tóun máa kọ́kọ́ rí ẹlẹ́yà tóun bá jókòó, tóun gbọ́ ọ̀dọ̀ tó dáa lára ẹnìyẹn. Ẹ gbọ́, nínú ayé yìí, àwọn ẹlòmíì gbáfẹ́ nínú ẹ̀ka gan. Ó kọ́ ẹ̀gbọ́n àwọn tó gbáfẹ́ wọn ò sóò jáde, wọn ò sóò bọ́ síta. Àwọn nǹkan wọn ò ń jẹ́, ó lè jẹ́ mọ́tò lẹ́lòmíì máa gbé jáde nínú wọn. Bọ̀ nínú àwa gíran federal táwọn fẹsẹ̀ rìn kiri nínú ẹ̀ka, ó lé mi lẹ́nu àkọ́kọ́ tó ń kọ́kọ́ rí. Èrò ẹ̀yìn àáfàá kọ̀ọ̀kan ni pé kí Fákànyìnsọ́lá káyé mi kó rí jágbajàgba nínú ẹ̀hà. Ìhun tẹ́ ẹ̀ ń rò sí mi ni pé bí mo ṣe ṣíjú yẹn, bóyá ẹni tí ò ṣe é rí, bóyá ẹni tí ò ṣe é fi hàn láwùjọ, bóyá ẹni tó ṣe pé kò tiẹ̀ àṣà àti ṣe ìmúra Yorùbá gan kò ní yọ nínú ayé ẹ̀. Ìhun tẹ́ ẹ̀ rò nìyẹn. Ìhun tẹ́ ẹ̀ rò ni pé ẹ̀ha ti tèmi kí n máa lo aṣọ ẹ̀ha kan fún 15 years, gẹ́gẹ́ báwọn ìyàwó yín kan ṣe lò lánàá. Ìgbé ayé tẹ́ ẹ fẹ́ kí n lò nínú ẹ̀ha ni pé tálẹ́ẹ̀tì tí mò ń lò ìkó jẹrà mọ́ mi nínú, kò dẹ̀ lè jọ, kò jọ. Ẹ sọ pé ó ti lọ. So fáǹfààní ìwọ tó bá lọ advice mi pé kí n máa lò já, tó bá ti fẹ́ kí Ṣàngó pa ẹ́, Ògún láká yóò súnmọ́lẹ̀, tó fẹ́ kó fẹ́ jẹ wẹ̀, stop sọ bẹ́ẹ̀. Má ẹ fà bá mi dárú àbáyẹmọ́ o, nítorí tí n bá sì ń lò jáàbù, eegun yìí sì máa kàn ní. Èyí tí mo ṣe, mo ṣẹ́yìn lápá ni. Ẹ expect ẹ mọ̀ pé ibi tí mo lè Bayọ́ lélẹ́yìí. Àmọ́ ṣá, mo dúpẹ́ lọ́wọ́ ọba tó ní mi, òun ló tó, torí pé mi gangan lára mi ìmọ̀ pé ó lè rí bẹ́ẹ̀. Àfáà kan náà tún pè mí, ó ní ẹ kíní kan kíní kan, ẹ oníkan support ẹ, oníkan máa dáwọ́ jọ fún ẹ, onípé kíní kan oníkan kíní kan. Mo ní àkọ́kọ́ náà, ṣégbà tí mo sọ pé ìran mi ẹ sínú ìran mi, tẹ́ bá wà nínú ìran mi, ẹ̀ ní sọ́ndẹ̀ ń sọ yìí. Àkọ́kọ́ náà, ọpọlọ yín ò ṣiṣẹ́, nítorí torí yín bá pẹ́ tẹ wà sensible, tọpọlọ yín pé kò yẹ kẹ́ ẹ pè mí kẹ́ ẹ máa sọ ọdún eléyìí. Látijọ́ tí bá kẹ́yìn sọ láti wà lọ́nà mi rò pé mo gbé bùkátà mi wá báyàn rí, lẹ́yìn pé mo fẹ́ ra fóònù o, mo fẹ́ ra power bank o, mo fẹ́ ra this, mo fẹ́ ra that. Ẹ jẹ́ kí n tún sọ kan tó ṣẹlẹ̀ recently yìí. Bàbá mi kan wà, bàbá Fákànyìnsọ́lá ni, wọ́n á kí mi.
Wọ́n á kàn kí mi, "Hi, báwo ni àwọn ọmọ ẹ̀kọ́ ẹ̀kọ́ kan?" Wọ́n sì ní wáyé. Àìmọye àánú tó yẹ kí n ti rí gbà tipẹ́tipẹ́, ẹni tó fẹ́ ṣe lóore dẹ̀, ẹni tó fẹ́ ṣe láàánú dà. Àìmọye kan ni wọ́n ti bá pàdé nínú ẹ̀ka tó jẹ́ lẹ́hà. Irú yìí tí mo sọ lájà yẹn, bàbá mi yẹn ní wọ́n ní estate ni sájà yẹn, wọ́n wá ń kọ́ bẹ̀ yẹn lọ lọ́wọ́, ìkọjá àjà lọ́hùn yẹn ni wọ́n ń kọ́ bẹ̀ yẹn lọ lọ́wọ́. Wọ́n wá ní kí n lọ supervise àwọn tó wà ńbẹ̀. Níjọ́ tí mo débẹ̀, ìrí bí wọ́n ti ṣe kọ́kọ́ ń wò mí lásán, wọ́n ń wò pé ṣé èèyàn lélẹ́yìí, ẹ understand? Gbogbo bí mo ṣe look cute, mo ṣe mọ̀ pé orí lọ bara, ẹsẹ̀ ló ń sáré, ibi orí ń gbé wa lọ, kẹsẹ̀ má ṣì wà lọ́nà. Ṣé ẹ rí Facebook, wọ́n ní face, show your face. Facebook náà pè, kì í ṣe cover face. Ìjọ yẹn ni mo wá tún wò pé, ah, kábíyèsí Olódùmarè, wọ́n láì pé ohun tí mo ṣe fún ẹ̀yin, mo fi appreciate ohun tó ṣe fún mi ní ọba tó ní mí, fàánù kú fún mi. Ìgbà tí mo débẹ̀, ẹnìyẹn ń wò mí bí ẹni tí ò jẹ́ kankan. Bọ̀ǹgbà wọn sọ pé láńgbájá ló rán mi wá, wá wò pé wàá o, ó bẹ̀rẹ̀ sí ní pọ́n mi lé láti bẹ̀. Wọ́n wá pé ẹnìyẹn, ẹnìyẹn wá ń jẹ́ pé àwọn ní àwọn náà mọ̀ pẹ̀lẹ́ àrán bá ní àláíláí, àwọn security ò tiẹ̀ nígbà kí wọ́n wá supervise ní bíbá ṣe ti wá rí opportunity yẹn bọ́. Àwọn náà padà fún mi ní nǹkan, kò dàbí pé ohun tí mo ṣiṣẹ́ fún yẹn ṣe understand? Nítorí wọ́n tó o bá fẹ́ sọ̀rọ̀, kó rò ó dáadáa. Mo lose a lot. Ẹni tó fẹ́ ṣe é lóore tí ò rójú ẹ, how come? Èèmọ̀ àwọn èèyàn dẹ̀rẹ́lẹ̀ tí wọ́n bá ti súnmẹ́lẹ̀, àwọn ti wò pé àwọn àfáà máa pa wọ́n ni. Ẹ jẹ́ kẹ́mi máa já yín tán o. Ohun tó ṣẹlẹ̀ sí mi ni tí wọ́n bá súnmọ́ yín, èmi tí mo dẹ̀ jẹ́ business woman, tẹ́lẹ̀ mi bá dé ṣọ́ọ̀bù mi, but ẹnìkan ti dé ṣọ́ọ̀bù mi tó fẹ́ rajà, bó ṣe sọ pé, "Who is there?" Mo ní èmi ni o. Bí mo ṣe yọjú báyìí, ní, "Ah, sorry o." Ló bá yídà. Mo bá pè pé, "Ah, kí ló ṣẹlẹ̀ wá?" Onírárá, ẹ má worry. Ó wá tó bí oṣù kan, ọ̀rẹ́ nìyẹn fẹ́ rajà, ó wá ní pé ẹnìkan ta àwọn Italian something mẹ́ẹ̀, jẹ́ káwọn lọ. Wọ́n wá wá sí ṣọ́ọ̀bù mi. Lẹ́nu yẹn bá ní à, òun ti dé bírí, ẹnì ló yọ sún, báwo ló ń ṣe máa rajà lọ́wọ́ ẹni tó ń òròjú ẹ̀? Ẹnì yẹn wá sọ fún mi pé bó ṣe wà, she's a good woman, pé ẹ fi pé ẹ̀ha ẹ̀ha ló hà nínú religion, nílànà religion ni wọ́n ti ń ṣe, kì í ṣe tọmọ ọmọlúwàbí lẹni tẹ́ ń wò yìí. Ọ̀gá iléeṣẹ́ ló ń sọ bẹ́ẹ̀, ọmọlúwàbí ni. But a lot àwọn ọmọọṣẹ́ àwọn kan fẹ́ wá síbí wá rajà is because of pé akọ́fọ̀ ojú kò jẹ́ kí wọ́n lè wà. Àwọn tí wọ́n dẹ̀ ń wá, wọ́n ń wá, àwọn gbogbo èèyàn kọ́ ló understand. Èmi ò dẹ̀ tájú obìnrin ṣé níbi tọ́ba tó ní mi bá mi ṣe dé, ọjọ́ ọkùnrin mò ń tà. Ẹni tí ọkùnrin òun ni mò ń tà. Gbogbo ohun tí mò ń tà tọkùnrin ni. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n máa wá sí ṣọ́ọ̀bù mi, ẹlòmíì ò ní lè sọ feelings ẹ̀. Ẹlòmíì tó bá ti rí mi bá kàn náà já bọ́ta. Ẹnìkan tó ń ṣe experience ẹ̀ fún mi níjọ́ Saturday tó kọjá lọ́hùn. Ó lẹ́lẹ́ àwọn bá yín yọ̀, ẹ kú oríire. Ó lóun ṣẹ̀ṣẹ̀ fẹ́ wá mú yín ní customer gangan ní báyìí, òun ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa patronize yín dáadáa báyìí ni, òun ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé èèyàn ni yín, ẹ̀ kì í ṣèrò gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tiyín náà. Mo ní kí ló dé? Látijọ́ ìtẹ́ ẹ ti wà pẹ̀lú mi, ẹ ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé èèyàn ni mí, pé mi kì í ṣe èrò. Mo fẹ́ kí fààyàn fẹ́ sí mi dáadáa. Ó lóun ò lè parọ́ fún mi, àánú tó wà lára yín ló ń jẹ́ kóun máa wá, òun ò mọ nǹkan tẹ́ ẹ jọ lójú òun. Òun la ṣe ń sọ pé àwọn Lárúbáwá tí wọ́n rẹ̀hà, ìyàwó wọn ń ṣiṣẹ́. Ẹ̀yin tẹ́ ẹ ti lọ sáàjì, ẹ máa ń sọ fún wa, ẹnu nílé níyàwó wọn máa ń wá, ẹ̀ lè bàrà àwọn ọmọ wọn gan ta. Àwọn yẹn kátó, kì í ṣe bí irú ìran wa. Mo rí sí ọ́n ṣe à fídíò sister mi kan sí mi lánàá. Sister mi tá à ń sọ yìí, wọ́n ń blé gan ni, wọ́n lò jáàbù black. Wọ́n sọ̀rọ̀ nípa àwọn ẹlẹ́yà pé wọn ò ní wọ bra, gbogbo ọ̀yàn àyà wọn ló ti pẹlẹbẹ. Ohun tí wọ́n rí ló ń sọ, ohun tó ń rí ni. Ṣẹ́rú Fákẹ́yìn sọ́lá gbẹ̀mùgbẹ̀mù ìná máa ní òní wọ bra, kí ló fẹ́ fi kún? Ẹ wò bó ṣe kúnlẹ̀ bí ẹ̀fọ́ etí odò, ẹ wò ó mùgbẹ̀mùgbẹ́. Ọlọ́run ò jẹ́ kí n ráre nínú ẹ̀ka láyé ti tèmi o. Àwọn tó dẹ̀ enjoy nínú ẹ̀ka pọ̀ gan, àmọ́ sẹ́ni tí yà ń jẹ nínú ẹ̀ka ó pọ̀ jẹni tó enjoy lọ. Kí ni purpose of ìwọ tó háyàwó ẹ̀ tó ṣe pọ́njẹ ọ̀sán kò bá talẹ́, tàlẹ́ ò bá tàárọ̀, tọ̀sán ò bá talẹ́? Àwọn ìdẹ̀lẹ́ lẹ́yìn ẹ ti jẹ́ kí wọ́n bímọ pẹrẹbẹ. Ẹ ti sọ àdìsí fún wọn pé àná mọ̀mọ́ sàràsàrà ó ní ẹ bímọ rẹpẹtẹ kí Islam lè gbòòrò. Islam yẹn jogún lé bàbá tiẹ̀. Òòrò bí wọ́n ṣe fẹ́ tọ́ ọmọ tó fẹ́ bí, ohun tẹ́ ẹ fi foolish àwọn woman, àwọn obìnrin yẹn nìyẹn. Gbogbo women, ẹ fi finish wọn, ẹ foolish wọn pẹ̀lú ẹ̀. Islam yẹn gbó, ẹ bímọ rẹpẹtẹ kí Islam lè gbòòrò. Ẹ wá bímọ, ẹ mọ̀ pé àsìkò èmi ló kàn yẹn, ẹ mọ̀ pé ó máa dé. Gbogbo àwọn ọmọ, ẹ rán wọn lọ sí school. Àwọn ọmọ yín wọ́n jàyàkuyà, ìmí àlọ́ ṣolóṣó ń ta á dẹ̀ ló jẹ̀lìbáàbù lóríṣiríṣi. Ẹ jẹ̀jẹ̀ károrí. Ẹni tó bá kàtọ̀ ní kó hẹ́hà, ẹni tó lọ́wọ́ bá bùkún òun ní kó ẹ̀hà. Ẹ̀hà kì í ṣe pé òṣì ìnáwó ara ẹ̀hà. Ohun tí mò ń wọ̀ ń gbà mí ó ju complete ohun tí mo wọ̀ yìí lọ. Wọn recommend ẹ̀ yá, wọn ò recommend ẹ̀ rárá, wọn ò tiẹ̀ wọ ẹ́ sí kankan. Ọjọ́ kan, èmi àti ẹlẹ́yà ọ̀rẹ́ mi kan, no, ọ̀rẹ́ mi kan, a jọ lọ sí, a máa ń lọ sí tàlímù, ìkójọpọ̀ àwọn obìnrin. Àwa ń bọ̀ lọ́dún yẹn lọ́hùn, àti pé wọ́n máa ń sọ ní tàlímù lọ́dún yẹn lọ́hùn pé ẹ̀wọ̀n nílé ayé jó fún nígbàgbọ́ òdodo, pé ká má máa wà ayé mọ́yà. Èmi máa ń sọ fún wọn bẹ̀ pé èmi máa ń já wọn tán pé ẹ wá, èmi ò wá ṣẹ̀wọ̀n nínú ayé, mo wá lògo tèmi ni.
Ẹnìkan ní bẹ́ẹ̀ tí ẹ rí oyèrò, wọ́n dẹ̀ tún máa ń pè mí ní NAFDAC. Yeah, I'm a NAFDAC woman. So ìjọ yẹn, òjò wá ń rọ̀, ibi tá a fẹ́ gbà kọjá, flood omi yẹn ó pọ̀ gan. Àwa débẹ̀, àwọn boys tó ń gọ̀kadà yẹn wá ń wò wá lọ́ọ̀kan pé báwo làwọn people ṣe fẹ́ kọjá. Ẹnìkan bá súnmọ́ pé ó dẹ̀ sàlámà pé sàlámà lè kọ́ sílẹ̀ àdẹ̀dá lọ, báwo lè fẹ́ kọjá? Ẹ jẹ́ kó ń gbé yín, kó ń gbé yín kọjá. Woman yẹn lọ́wọ́ kọ́ sọ pé rárá o, kò lè fọwọ́ kàn wá, kó má gbé wa kíníkan kíníkan ìgbà. Mo ní ó dáa. Ṣé ẹ rí èmi ń tèmi, èmi willingly, ẹ wá gbé mi kọjá. Àtìlẹ̀ ní brain washing yóò ti wà ní ọpọlọ tèmi o. Tọ́nà sọ pé wọn gbọ́dọ̀ fọwọ́ kọlẹ́à, wọn gbọ́dọ̀ ṣe báyìí sẹ́lẹ̀à, wọn gbọ́dọ̀ ṣe tẹ́lẹ̀. Ìkan níbi ṣọ́ọ̀bù mi, ẹnìkan sọ mi lọ sí ṣọ́ọ̀bù ńjọ́ yẹn, wọ́n lẹ́lẹ́hàá yẹn ó ṣubú lórí ọ̀kadà, ó dẹ̀ síjú délẹ̀. Gbogbo èèyàn tó fẹ́ gbé ṣe ló ń ṣe àwùsùbìláì, àwùsùbìláì, ẹ bá fọwọ́ kan wọn, àwùsùbìláì, ó dẹ̀ wà lẹ̀ ńbẹ̀. Kí ló dé? Ṣẹ́sì nìyẹn. Ẹ̀yin náà lẹ́sọ̀ wọn pé tí làlúrí bá dé, àwọn nǹkan kan àtọ́ pé tí làlúrí ẹ̀ bá dé, làlúrí ní ìdààmú ìdojúkọ tó bá dé, o gbọ́dọ̀ wẹni tó máa assist yẹ. Fún story tí mò ń sọ lọ, lẹ́nu yẹn bá ní kì í ṣe pé òun máa gbé yín, kóun kàn fà yín nítorí omi yìí ni. Ló bá ní àwọn sùnmílẹ̀ ṣe tọ́lọ́ jí ọjà kéwú lọ. Èmi ò kú kéwú, ẹ̀jẹ̀ Yorùbá dẹ̀ wà lára tèmi. Mo dẹ̀ wò pé àníyàn ni nǹkan. Ṣé ọwọ́ tó fẹ́ fi kàn mí yẹn sì ṣé yẹn ṣe pé bóyá ó fọ́ mi lẹ́nu ni àbó ṣe yẹn kan sí mi? Èmi bá mo ní ẹ máa bọ̀, ẹ wá mẹ́mi. Àwọn ọkùnrin méjì dẹ̀ ni mo ní kán pé mẹ́rin. Mo ní káwọn kan faṣọ jẹ̀lì bábà, torí tọwọ́ mi bá já, kán lè faṣọ wọ́ mi. Àwọn méjì fọwọ́ mi, ẹnìkan wà lẹ́yìn mi tí yẹn báàkì mi tó dúró. Mo wọ́n wá ní kí n la itan mi méjèèjì, mo ṣàfi kọjá nínú omi yẹn. Ah, mo lọ́lọ́run ò ṣe. Gbogbo wọn dẹ̀ kí mi, wọ́n ní ẹ̀ka rẹ̀ ti yín Yorùbá lẹ́yìn. Bóyá ni ẹnìkejì yìí jẹ́ Yorùbá. Mo ní èmi ò tiẹ̀ mọ ọmọ ìlú ibi tó ń ṣe. Mò ń bọ́rọ̀ bẹ́ẹ̀ lóògùn. It's because of too much of brainwashing tí wọ́n ti sọ fún wọn. Ẹlòmíì ti kúkú sàrà nínú ẹ̀ka nítorí pé kò lè kò kọ bí ara sí ìgbésẹ̀ tó yẹ kó gbé kó fi succeed. Àníyàn lọ́ba tó ní wá fẹ́ wò náà, àníyàn ẹni tó bá wà láníyàn ẹni. Ẹnìkan ní jọkọ̀ òun jókòó síwájú mọ́tò, ọlọ́kadà ń ju jíà, ó wá ń fọwọ́ kan tán tòun. Mo wá sọ, mo ní sẹ́rù tán iná ń fọwọ́ kan ìtàn tó nẹ́ran nù gan kòkò tí àgbáyẹ talkless of ìtàn tó jẹ́ kìkì egun. Ìhun tẹ́mi yín lọ ni, ìhun tẹ́mi yín, ibi tẹ́mi yín lọ òun lẹ fi sọ̀rọ̀. Kò síbẹ̀ máa wà níwájú mọ́tò ẹ̀yìn méjì tó bá ń ju jíà, dandan ni kọ́wọ́ ẹ̀ kàn ẹ́. Ẹni tó ń ju jíà gan kò mọ̀ pọ̀wọ́ ẹ̀ owó òun kàn bí kankan. Àṣàwọ̀ sẹ́yìn, ẹnì kejì tó sọ pé kán má mú òun, ló bá ga tán sínú omi, ló bá ń bọ̀. Ṣé ẹ̀dẹ̀ mọ̀ pé tí wọ́n bá gbé àwọn kinní snap báyìí síbi orí culvert àbí níbi orí gọ́tà, àwọn ọkọ̀ kan máa ń wà ní àràárín ẹ̀. Bàtà ara alẹ́ mi tó máa gbé ẹsẹ̀ báyà fi jù wà inú kinní ẹ̀ ló lọ kẹsẹ̀ sí, bàtà kan yọbọ́, ó de ní. Èmi kúkú fọwọ́ lẹ́rán ni. Ibi tí wọ́n ti mú mi kọjá gan, inú wọn náà ló tún lọ ra bottle water fún mi tó mọ̀ fi ṣọ̀ṣẹ̀. Inú àwọn boys yẹn, níbi tí àpọ́nlé wà fẹ́mi dé nínú ẹ̀mí sọtẹ́lómi, kò dẹ̀ síbi tí màá lọ́wọ́ máa pọ́n mi lé ní. Ah, ẹlẹ́yà, ẹ ṣe báyìí, ẹlẹ́yà, ẹ wá jókòó, ẹlẹ́yà. Ìrínisí nìsọ ní lọ́jọ́ ìsunkún símú nìgbẹ́tẹ̀ga. Bó o bá ṣe rìn ló ṣe máa kù ẹ̀. Má torí ipò jẹ́lẹ́yà, má torí ipò jẹ́ni tó bojú kó rìnrìn òṣì kó o kò ṣiṣẹ́. Kí n má sọ̀rọ̀ jù. Ìgbà tó máa gbẹ́sẹ̀ kejì, àwọ̀ lọ o, tó bá di pìpìpì gbàgbà gbogbogbò gbàgbà, àwọn tó ní kán má mú alápáfapá ẹlẹ́sẹ̀ pẹ̀sẹ̀ olórí forí. Mo ní ohun tó yẹ kẹ́ ẹ ti fọ̀rọ̀ ṣe, kán rọra mú yín kọjá. Ẹni ó ní kó ṣe tó, ó lóun ò ṣe tó, lóun àbùrọ̀ tó ṣe tó tòótọ́. Ṣé ẹ rí gbogbo nǹkan téèyàn bá ti mọ̀ jù, àkóbá máa wà. Bó o bá nímọ̀ jù, àkóbá bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Bó o bá fáyìn jù, àkóbá máa bá ẹ. Bó o mọ̀ jẹ́jẹ́ jù, àkóbá máa bá ẹ. Kò sí gbogbo ohun tó lọ́wọ́ bá dá sáyé láyé yìí tí jù bá ti wọ̀, àkóbá máa tẹ̀lé ni. Ẹ wọlé èmi sèmi ní kán mú mi kọjá lẹ́lẹ́rọ̀ dé, willingly dé, ó dẹ̀ bọ́ sí rọrùn. Mélòó ni mo fẹ́ sọ? Bẹ́ẹ̀ ni àdójúkọ ibi náà tún wà. Àmọ́ ṣá, kò síbi tí Fákẹ́yìnsọ́lá dé láyé kán rí mi láàrin ẹgbẹ̀rún ẹlẹ́yà, wọ́n fún mi lọ́wọ́ ti tèmi nítorí pé ìmúra sí mi. Jẹ̀lìbáàbù ti máa lò, èmi ò dẹ̀ ń sọ̀rọ̀ lo slippers, mi ń lo àwọn gold bàtà gíga rárá o. Mo máa ń gara ni, sneakers ni máa ń sọ̀lò. Máa lo sneakers tó bá lá. Tí máa fẹ́ lo canvas náà, máa lò yìí tó dúró re, tí máa dúró re, tí máa gbé body. Mo dẹ̀ máa ń lo, mo máa ń lo jẹ́ joggers sísàlẹ̀, ọ̀ kí n lo pint trouser ọ̀ jean, kí n dẹ̀ lo camisole sínú ẹ̀. So màá dẹ̀ pack gbogbo dédé náà, á dúró re. Èmi ò torí èèyàn ṣe, torí ẹlẹ́dàá mi ni. Ẹlòmíì kan tó bá ti ń wo structure ẹ̀ nínú ẹ̀ka gan, ẹ̀ ti máa wò pé kí ló fẹ́ wà lábẹ́ kínní. Ẹ fẹ́ obìnrin sílé, ẹ̀ tọ́jú ẹ̀. Ta lọ́lọ́run ṣe program, ó láwọn ẹlẹ́yà ṣe this, sóde ṣe that. Èmi tiẹ̀ tún fẹ́ private ṣáì. Ta lọ́lọ́run ni mo rí sister mi tí wọ́n sọ̀rọ̀. Ohun tí sister yẹn sọ, ọ̀rọ̀ yẹn bọ́ gan. Wọ́n ní gbogbo yan gbá ẹ̀yàn wọn lẹ ti mú tán, ẹ̀yàn lẹ́nu ṣoṣo bí ẹnu àgè, bí àgé kírun. Wọ́n ní ẹjẹnu dẹni, ẹ fa gbogbo mi inú ẹ̀gbẹ́ tán, ẹ wá sọ wọ́n sọ gọ́ọ̀dù. Èyí tẹ́ sọ pé ẹ fi kíní, ẹ fi jihadi ní tẹ́ bá dẹ̀ máa sọ ẹ̀ ní gìgìnẹ́sẹ̀ iná fẹ́ bá wà lùjọ́ náà. How? Lọ́nà wo náà fi fẹ́ bá wà lùjọ́ náà? Gìgìnẹ́sẹ̀ tí ń gbọ́dọ̀ ìpẹ́ ìtẹ́ ẹni tẹ́ ẹni gìgìnẹ́sẹ̀ gan ẹ̀ násẹ̀sì sí àlùjọ́ náà. Ẹ ti fọ̀rọ̀ ẹnu, ẹ ti fi bayé àwọn ẹni ẹlẹ́ni jẹ́, ẹ ti sọ wọ́n sọ gọ́ọ̀dù, ẹ ti fọ̀pọ̀lọpọ̀ ṣẹ́ṣọ́ ògúròdo, ẹ ti gba Sátidé lọ́wọ́, ẹ ti gbé Sunday lé wọn lọ́wọ́. Ọmọ kọ́ wá jáde, ẹ wá fẹ́ dìde ogun sẹ́mi. Bẹ́ẹ̀ bá wá pé ẹ̀ní wá lọ, Ẹ gbà mí sọ fún yín, ọmọ ọkọ Yorùbá lèmi, ìyá yín ni mo dẹ̀ jẹ́ ní gbogbo ọ̀nà, ní gbogbo ààyè. I'm your mother, I'm your grandmother, grandfather. Ìyá yín lèmi jẹ́. Kí ni nǹkan ṣe? Kí ni kò ṣe ni tí ò ṣe ni? Ẹ wá mú excuse ẹ, orúkọ tẹ́ ń jẹ́, kí ni yẹn fi kan bàbá ńlá kú yín? Yorùbá ni mí, Ifákànyìnsọ́lá ni. Ifákànyìnsọ́lá ni bí ṣe máa jẹ́ lọ ni ẹ. Pàṣọ ní orúkọ tó bá wọ mọ́ la máa ń jẹ́ lẹ́yìn yóò di gbẹ̀ngbẹ̀rẹ́ gidi gbẹ̀ngbẹ̀rẹ́ gidigidi gbẹ̀ngbẹ̀rẹ́ ńgbẹ̀. Orúkọ tí màmá jẹ́ nìyẹn. Nítorí pé mo ṣe ń sọ wípé mo dúpẹ́ láwọ̀ Ifá Ọ̀rúnmìlà ó ṣe ẹlẹ́rìí ìpín o, àtórí ẹni tí ó sunwọ̀n ṣe. Ifá ó ṣe o, Ọ̀rúnmìlà ó ṣe. Mo dúpẹ́ lọ́wọ́ ìyá mi Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀ olóòyà ayùn o, àwẹ̀dẹ kó tó wẹ mọ́. Yéyé omi ọ̀tá ẹ̀rí àgbà yèyé. Ìyá mi lọ́ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀ o, tútù tútù là ń bálé olúwẹ̀rí. Omi ní mi o, ẹni bá bínú Fákànyìnsọ́lá omi á kún nínú. Ẹni bá sọ̀rọ̀ òdì sáyé mi, omi á kún nínú. Ẹni bá ní kí n rajò kí má má dé o, omi á gbé gbogbo wọn lọ. Omi làbùwẹ̀, omi làbùmú, omi làṣẹ TV, omi làṣẹ o, àṣẹ omi ò kéré rárá. Omi làṣẹ o, omi làbùwẹ̀, omi làbùmú, omi làṣẹ. Ṣẹ̀rí pé orúkọ péèjì mi o kò ṣeré rárá. Orúkọ péèjì mi o kò bérédé rárá. Orúkọ tí mo padà ń jẹ lórí péèjì mi, omi làṣẹ. Bẹ́ẹ̀ bá bínú Fákànyìnsọ́lá, omi agbòdì lára yín. Bẹ́ẹ̀ bá bínú Ọ̀ṣun Nìkẹ́ o, omi agbòdì lára yín. Gbogbo ẹni bá fojú burúkú omi o, omi agbòdì lára yín. Yéyé ni mi o, mi ò parọ́ rárá. Yéyé ni mi o, mi ò fi bò rárá. Yéyé ni mi o, àbíamọ ni mí. Yéyé ni mi o, ìyálàyà ni mo jẹ́. Kí ló dé, kí ló ṣẹlẹ̀ gangan? Mi ò kì í ṣọmọ Lárúbáwá. Yorùbá ṣáà ni mi o, Yorùbá nìran mi, Yorùbá lọkọ tí mo fẹ́, Yorùbá lọmọ tí mo bí, Yorùbá ní ìyá mi o, Yorùbá ní bàbá mi o. Yorùbá ni mí, Yorùbá nìran mi. Most of ẹ̀yin àfà, ẹ jẹ́ kí n tún sọ nǹkan kan fún yín. Ṣé ẹ rí ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ti rí? This is my natural face. Ìyá yín lélẹ́yìí, iṣẹ́ ti rí mi, mi kún makeup, mi nǹkan anything, ẹ ti rí mi, mo tún sweat gan. So ẹ ti sọ fún mi pé mo kun pancake níjọ́ wo ni. Ọ̀pọ̀lọpọ̀ yín ó yẹ kẹ́ ẹ fa àwọn ìyàwó yín ṣoògùn owó ni. Àmọ́ ṣá, too much of selfish ó ti ba ayé yín jẹ́. Ó yẹ kẹ́ ẹ fi àwọn ìyàwó yín ṣoògùn owó ni. Kì í ṣe pé ẹ máa gbégbálé wọn lórí. Kẹ́ ẹ máa tọ́jú wọn ló ń jẹ́ bẹ́ẹ̀. Ọkọ tèmi fèmí ṣoògùn owó ni. Àánú dẹ̀ ń bá gbé ní gbogbo ọ̀nà, ní gbogbo ìyà, ní gbogbo ọ̀nà, ní gbogbo ọ̀nà, ní gbogbo ọ̀nà, ní gbogbo ìgbà. Gbogbo ẹni bá náwó sí Fákànyìnsọ́lá, mo tún tún sọ, tó o bá sọ mi pé gbà tí àlékún ò bá bá ẹ padà wá bá mi. Yèyé lèmi o, èmi kọjá pé bá pé kinní, ọmọ ẹlẹ́gbẹ́ ni mí. So I'm proud to my ẹgbẹ́ mi. Èmi proud pẹ̀lú ẹgbẹ́ ti tèmi. Èmi ò ṣẹgbẹ́ òṣì, mi ì ṣẹgbẹ́ ẹ̀yà, mi ì ṣẹgbẹ́ apamọ́jẹ, mi ì ṣẹgbẹ́ agbé arẹmọ ni mí. Arẹmọ lèmi. Ìwọ tí Fákànyìnsọ́lá bá yọ́nú sí, ìdùnnú bẹ́ẹ̀ títí kọjá títí dalẹ́. Ìwọ tí bá fẹnu òdì sọ̀rọ̀ sí, nǹkan ṣe é pìtìpìtì máa bá inú ayé. Nítorí àwọn sọ pé ìwọ tó o bá fẹ́ wá kó rore, kó rore o, kó rore dáadáa. Pé ibi tí mò ń lọ iṣẹ́ mo ti dágbére ńlé. Nítorí pé nǹkan máa ṣe wàá rìnrìn àjò àlọ́ọ̀dẹ. Bàtà wà nínú ẹ̀ka lánàá, kò sí ohun tẹ́ ẹ̀ fi mí wí, kò sí ohun tẹ́ ẹ̀ fi mí wé. Ìtọ́ máa ṣì la wà, ẹ̀ ní dúró wò ó tán. Ìrírí mi nínú ẹ̀ka ò kò kéré rárá. Mo tiẹ̀ kí bàbá mi, àwọn kan ló tún ṣe léyìí o, náà ní Ifákànyìnsọ́lá ọ̀yá, ọmọ àwa dìlífà ẹ̀fọn ẹ̀. Àwọn náà tún rè ṣẹ́ rí mi, ẹ wò mí, ẹ tún mi wò. Wọ́n fi costume sí, àwọn náà fi gbogbo costume yìí sí, náà fi lẹ̀kẹ̀ sí. Wọ́n nítorí gbogbo ẹ̀ dúró re lára ẹ̀. Lágbára lọ́wọ́ Ọlọ́run, rírí ṣe yín ò ní dúró. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ náwó sí Fákànyìnsọ́lá, àánú á máa bá yín gbé, pìtìpìtì ò ní bá yín o, òkè lẹ́wọ̀ ẹ̀ ní jábọ́ láṣẹ Elédùmarè. Tẹ́ ẹ bá ń wa ẹ̀ máa rí, tẹ́ ẹ bá ń bù ọwọ́ yín á máa tó láṣẹ Elédùmarè. Gbogbo ìrírí yín nínú ayé á padà di ayọ̀ fún yín ni. Òkè ní gbogbo yín wà, ẹ̀ ní jábọ́ o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá pè mí, tẹ́ ẹ ń ṣèsúre fún mi, àánú kan tẹ́ ẹ̀rọ kan á bá gbogbo yín gbé. Mi ì jẹ́ anybody ní explanation o. Anybody má pè mí pé kí ló dé tí mo fi ẹ̀ka sílẹ̀. Ẹni bá pè mí starting from today, máa ṣépè fún, máa fògùn ṣépè fún, máa fi èṣù ọláàlú ṣépè fún. Ẹ má pè mí. Mi tiẹ̀ ní, mi ìfẹ́ ní nǹkan kan ṣe pẹ̀lú ẹni àfa àfẹnitórí ẹ̀ bá pé tọpọlọ yín ṣiṣẹ́. So mo ti fún Kásmọ̀ ní wọ́n ní kó má jáde ẹlẹ́ẹ̀kejì, mo dẹ̀ rí pé kò jáde náà. Nítorí bí n ṣe wà yìí, ẹni bá rí mi tó lóun ò rí èèyàn, tàbó sọ pé ó tún kù nǹkan kan tóun tún fẹ́ ṣe fún mi, tàbó bá bínú sí mi, ìbínú àbá pìtìpìtì apá. Ìwọ tó bá fẹ́ jáde fún mi, rò ó dáadáa. Mo dẹ̀ kí Yàyà Gàmbàrí, orí ọmọ yẹn pé làákàyè ẹ̀ ṣiṣẹ́, orí ẹ̀ fapò. Ọmọ yẹn ní ẹlẹ́yà sọ pé òun ò ṣe ẹ̀há mọ́, kọ́tsọ̀ Lárúbáwá ni. Kí wá ní problem yìí? Kí ni ìṣòro? Kí nìyẹn fi dìjà? Kí ló fi dìnira? Kí ló fi dìnira? Ọwọ́ ẹ̀rọ ni mo bá wọlé. Mi ní fẹ́ pé kí n change ẹ̀mọ́ yín lọ. Tí n bá change ẹ̀mọ́ yín lọ́wọ́, ẹ̀ ní dúró wò tán o. Starting from today, ìmúra yẹn ó máa wà normal, ẹ má worry. Ọjọ́ 2 tí máa fi ya gèlè náà lélẹ́yìn.
Ẹ ti gbọ́ pé kán lè mọ̀ pé ó wà ń bẹ̀. Ṣe rí pé gèlè eléyìí ó dúró re, kò ní dáa fẹ́ni tí ò ní dáa fún. Ah, kí ni nǹkan adí kó ṣe ni tí ò ṣe ni? Ẹ kì í ṣọkọ lé mi. Kí wá ní wàhálà yín? Kí ni ìdààmú? Kí ni ìṣòro? Ẹ ìgbà mo ṣíjú àwọn ará àdúgbò mi, ọ̀pọ̀lọpọ̀ wọ́n wá kí mi nílé pé à àwọn gbọ́pọ̀ rẹ̀. Mo ní bẹ́ẹ̀ ni, mi ì dẹ̀ lo ẹ̀há mọ́. Wọn ń tọ́jú ẹlẹ́sẹ̀ mẹ́sàn-án kà. Ẹni bá máa bú mi ò lè bú mi lójú mi. Káàbọ̀ sí bọ̀sì. Ẹni bá ṣe ohun kọ̀kọ̀ ló máa kíyèsẹ́ ìkùlé. Ifá Kọ́yìnsọ́lá ò ṣe ohun kọ̀kọ̀, èmi ò kíyèsẹ́ ìkùlé. Ìyìn sì sọ pé kéèyàn má bú mi. Bó ṣe rere wọn á bú ẹ, bó ṣe kanjú tó kù dandan ni kán bú ẹ. O ò lè mọ ogún mọ́ tẹ̀ kíyẹn ewùrà má lẹ mọ́. Ọmọ Adéyẹmọ tó dìde fún Yorùbá, ṣé wọn ò bú? Wọn fẹ́ẹ́ bú pa, wọn fẹ́ẹ́ bú pa. Ẹlẹ́bọ ni, ẹni gbá ni, aláwọ̀ ni. Ẹ̀yin tẹ́ ẹ̀ṣẹ́ bọ, kí lẹ bá bọ̀? Ẹ̀yin tẹ́ ẹ̀ṣẹ́ bọ, tẹ́ ẹ gbá bò sí dání, ṣẹlẹ́bọ ò bẹ́ta yín? Ṣẹlẹ́bọ ò bẹ́ta yín? Àbòsí àbòmọ́rú. Ẹ̀yin lẹ máa rẹ́ni dẹ́, ẹ̀yin lẹ máa rẹ́ni tí ò dá. Ẹ̀ ń bára yín jà. Kí la tún wá ń fà? Ọ̀run lọ̀rọ̀ yóò ṣe jèmi lójúmọ́ lórí nẹ́ẹ̀tì. Ẹ̀ ń bára yín jà koro sí koro, kí la wá ń fà? Sọ ẹ má wàá fẹ́mi o, kí kálukú kó mèṣọ́nùgún. Èdè yíbò ní ẹ mèṣọ́nùgún, mèṣọ́nùgún, ẹ mèṣọ́nùgún. Kẹ́ dúró lórí ilé yín, ẹ dúró lórí ilé yín. Ó ti yé. Ẹ ti ní ogún níyìn ní Ìsìláàmù, ogún níyìn ní gbogbo ẹ̀. Adẹ̀wò yín títí ẹ sínú ẹni tó fàlàáfíà ṣẹ̀sìn, ẹ sínú ẹni tó fàlàáfíà ṣẹ̀sìn, ẹ sínú wọn náà. Ẹ fàlàáfíà ṣẹ̀sìn, ẹ fi wà kẹ́sìn. Ẹ wo ibi tí gbogbo ẹ̀ dojú dé sí. Ẹ ti ṣẹ̀sìn di mẹ́ta múrí kan máwọn èèyàn lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ ti kó nínú Ìsìláàmù, kálukú ti ya lọ. Ṣẹbẹ́ rẹ nìkan tó ṣe fídíò tó ní àwọn òtí ẹ̀rẹ́ èèyàn mọ́nú mọ́ṣáláṣí ish. Mo bá yín bù ẹ mẹ́yẹ bọ̀ lápò ni. Ẹ bá dojú gbàgàdé tán, ẹ wá mọ̀ pé fúnra ara yín lẹ fọwọ́ ara yín lẹ fi jálé agbọ́n mọ́ra yín lórí. Gbogbo ìgbà yẹn ẹ mọ̀ pé fúnra ara yín òun lẹ fọwọ́ ara yín lẹ fi jálé agbọ́n. Nítorí pé mi ìmọ̀ ṣòro yín. Ẹ mo lo ẹ̀ha mi ilẹ̀ ha mọ́. Ẹ kí ló dé tó fi fẹ̀ hálẹ̀? Kí ló dé tó fi ṣe léyìí? Kí ló dé tó fi ṣe tọ̀hún? Ẹ yẹgbẹgbẹ kì í ṣe Ìsìláàmù mọ́, kì í ṣe bí. Kí ló dé àṣeburúkú ẹ̀kọ́ ara fún? Kí ni tiyín? Kí ni ìṣòro yín? Ẹ̀yin wá rò pé mo lè praise Islam lórí péjì kojọ́. Ó ti dàbí sẹ́yìn tẹ́gùn fi sọ. Àná kan tá à ń sálámọ̀ iná àmọ́ sálámọ̀. Àná kan tá a ṣe léyè sọ pé kò sí kí ni, kí ni, kì í ṣe Islam. Ẹnìkan dẹ̀ tún sọ nínú comment section last kìíní o tá a ṣe lọ, ó ní mò ń wọ́kọ ni. Mo wá dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ ọkọ tẹ́ ẹ join live program yín, join àti tèmi. Wọ́n kó fún wòtòwòtò ni. Wọ́n ní tó bá wá ń wọ́kọ ṣerú wọ ní wá, àbò ń wárú bàbá nákú ẹ̀, àbò ń wárú àfa ẹ̀. Ó yá, ọmọ ọ̀sán yín ló ń kókó ń kó báyẹ. Tẹ́ ẹ bá ti sọ̀rọ̀ ní gbèsè sunkún símú ní gbètè gàbẹ́ ẹ bá ṣe gbé wá, wọn á fún yín. Àwọn tèmi wà lábẹ́ comment section, wọ́n máa fún yín, wọ́n máa fún yín jẹ́ wòtòwòtò. Ìjà tó ti ẹ̀ ṣẹlẹ̀ ní comment section tó lọ yẹn, ha, mo appreciate gbogbo ọmọ ọkọ Yorùbá. Táwọn ọmọ àlè táwọn sọ ìtàn bá ti gbórí wọlé tán ti sọ̀rọ̀ kan báyìí, wọ́n á kó fún wọn ní kóbà kóbà kóbà, wọ́n á kó fún wọn ní kóbà kóbà. Kí ló dé? Ohun tó yẹ kẹ́ ẹ rán mùsùlùmí pọ̀ ju ti Fákànyìnsọ́lá. Orúkọ yẹn ló ṣàǹfọ̀yín lórí, máa jẹ́ títí dọjọ́ kú ni o, máa jẹ́ títí dọjọ́ kú ni. Ó ti yé. Fákànyìnsọ́lá ni bàbá jẹ́ lọ. Ẹ bá fẹ́ kú, ẹ kú. Ẹ̀yin kọ́ la láṣẹ mi, ẹ̀yin kọ́ ni mo fẹ́ wá jábọ̀ fún. Yorùbá ni mí, Yorùbá níran mi. Ọba tó ní mí ló mọ bó ṣe tò. Nítorí pé látijọ́ tí mo ti ń jó orúkọ yẹn, ara dẹ̀ mi o, ìgbésí ayé mi rọrùn fún mi gan ni. Ifá tó kányìn sínú ọ̀la. Ah, oh, in fact, ọ̀rọ̀ kan ni mo rántí, mi ìdẹ̀ ní dárúkọ ẹni yẹn. Àfa yẹn ní ẹ̀ẹ́dẹ̀ jọ orúkọ yẹn tẹ́ ẹ bá tiẹ̀ lè sọ pé Ọlọ́run kányìn sínú ọ̀la. Ọlọ́run ló ní ló kányìn sínú ifá ní ifá fi kányìn sóyin sínú ọ̀la bá kányìn sóyin. Mi ìṣe ẹ̀wọ̀n pé mo ti ẹ̀ bàbàrà lójú àwọn àfa. Ẹ wá bẹ̀rẹ̀ sí ní ibẹ̀ èmi, ẹ̀ ń pè mí. Ìgbà tí ẹ ti ń blackmail mi láti 2022, láti 2020, tẹ́ ti ń bú mi, tẹ́ ti ń bú mi, ẹ mọ̀ gbà yẹn. Ẹlẹ́bọ ni, ẹlẹ́bọ ni, ẹlẹ́ẹ̀lẹ́bọ, ẹlẹ́ẹ̀lẹ́bọ, ẹlẹ́ẹ̀lẹ́bọ. Ní ìsìnkílẹ̀ máa pè mí. Ẹ bá ní Fákànyìnsọ́lá ẹlẹ́bọ, wọn lórí yín ọpọlọ yín ti dà. Èèyàn lóhun Fákànyìnsọ́lá ẹtún ẹlẹ́bọ. Orúkọ tí mo dá fáwọn àǹfààní bíi fìdáwò bàbá mi, àbá mi kọ́kọ́ wojú mi pé gíran federal ẹlẹ́hàá yìí. Irú ikú oyè ọba àlùwáǹsì òun náà ti rí pé gbangba dẹkùn kedere bẹ́ẹ̀ wò. Ìjọba máa délu yẹn. Ẹ bá ń gbọ́ pé ó dé padà, ó ń blé, ó ń blé pẹ̀, ó ń blé, ó ń blé pẹ̀, ó ń blé. Òun náà rò pé òun lè pa mí ni, ó dé, ó ṣí ó ba. Nítorí pé ọmọ ọkọ Yorùbá ni mí o, mo fẹ́ràn ìran mi o, mo fẹ́ràn ìran mi gan ni. Nítorí pé mo ti kú rí, mo tún padà wá ni. Yéyé ni mi o, Àṣàbí Adé. Yéyé ni mi o, Ọ̀ṣúnìkẹ́ Aláṣàbí oyèyé ni mí. Ìyá ni mi o, ẹni bá bínú mi yóò bínú omi, ẹni bá sọ̀rọ̀ aburú sí mi, omi àgòdì lára gbogbo wọn. Omi yóò ṣe o, Ọ̀ṣun ó ṣe. Omi yóò ṣe o, Ọ̀ṣun ó ṣe o, Ọ̀ṣun Ṣẹ̀ngẹ̀sẹ̀ o, olóòyà ayùn o, àwẹ̀dẹ kó tó wẹ̀ mọ́. Mo dúpẹ́ lọ́wọ́ Ifá o, Ọ̀rúnmìlà ó ṣe. Mo sọ fún yín pé mi ì praise ẹni ẹlẹ́ni mọ́. I want to praise my ancestors. Ṣé gbogbo àwọn ancestors wa yìí, mama praise wọn kò dá mi dúró rárá. Oore lẹ ṣe fún mi.
Gbogbo bẹ́ẹ̀ ṣe ń blackmail mi lánàá tí mò ń ṣe fà, tí mò ń ṣe fò, àfìgbà tẹ́ jẹ́ kí n lọ kọ́fá. Mo ti lọ kọ́fá. Òjì ògbè bàbá fá, èmi ni ògbè. Ẹ mo ti lọ kọ́fá. Ẹ fẹ́ gbọ́, mo ti lọ iléèwé fá, kò sí ọ̀kan. Ẹ àná lọ sílé kéwú, ẹni gbogbo ẹni tó kọ́ wa ń kéwú orí wọn ò pè. Ẹ kò dẹ̀ sí wàhálà, àwa dẹ̀ ti bá wọn ìran tiwa lọ. Ìran mi, ìran aládé, ìran Ògún, ìran Ṣàngó, ìran Ọya, ìran Fá, ìran Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀, ìran Èṣù Ọláàlú. Gbogbo ẹni bá jọmọ ọkọ Yorùbá díẹ̀ nìyẹn, ó bá máa hàn nínú ẹ̀jẹ̀ Yorùbá lèmi. Mi ì dẹ̀ fìgbà kan blackmail àfa kan rí, mi ì dárúkọ yín rí lẹ́yìn Múfútì Ìwó yẹn àti ọba Rasheed Ìwó, ó tán. Mi ì fìgbà kan wá dárúkọ yín, mi ì fún yín ní priority kankan. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọ̀rọ̀ sí mi lọ, mi ì lè gbé yín, mi ì lè play yín bí, torí mi kò yẹ kọ́mọ ọkọ Yorùbá kó tiẹ̀ máa gbọ́ yín lórí app yìí, nítorí pé aṣòṣì máa mọ̀ ní aṣọ orí burúkú má fura. Ìwọ tó bá fẹ́ bú mi, rò ó dáadáa, nítorí pé ògo adúláwọ̀ ni mí. Ìfọkànyìnsọ́lá aláṣàbí ò ní kú ní kékeré, torí wo tí wọ́n ń wọ àparò ni bíi kábídálà orí ẹyẹ ni ò pẹyẹ. Gbogbo ẹni bá ní ikú o, ẹ máa ṣáájú mi kú tán pátápátá. Ẹni bá ní kí n rajò kí màmá dé omi ò ní dé bá gbogbo yín o. Ìfàkànyìnsọ́lá aláṣàbí o, Ọ̀ṣun nìkẹ́ ìyá gbogbo wọn. Yèyé ni mí, ọmọ Ọ̀ṣun ni mí. Ọdún Ọ̀ṣun tó ń bọ̀ lọ́nà yìí o, Ìfàkànyìnsọ́lá máa gbórí wọlé. Màá wà lọ kí ìyá mi Olúwẹ̀rí, ìyá mi Olúwẹ̀rí, ìyá mi Olúwẹ̀rí màgòjò, ìyá mi Olúwẹ̀rí o, má padà lẹ́yìn mi, kó máa tètè máa bá mi ṣe. Mo ti gbóúnjẹ fẹ́gbẹ́, mo tún gba àwọ̀ bọ̀ o. Ẹgbẹ́ mi dúró tì mí o, wọ́n fìgbà kankan fi mí sílẹ̀ rí rárá. Hello, voice time via WhatsApp ní kẹ́ ẹ ti pè, WhatsApp ni mo connect mọ́lẹ̀, ẹ lè pè wọlé. Ẹ ṣé gan. Nítorí pé ìyàwó àfa tó jẹ́lẹ́gbẹ́ o, wọ́n wà dáadáa. Àfa gan tó jọmọ́ ẹlẹ́gbẹ́ o, wọ́n níyè rárá. Àmọ́ ṣèmi ò ní fọwọ́ sí júwe lé bàbá mi. Iṣẹ́ àtàṣà Yorùbá o, màmá gbé lárugẹ títí dọ̀jọ́ alẹ́. Ẹni bá sọ pé Yorùbá o kò sí nínú sílábọ̀ọ̀sì gbogbo àgbáyé o, èmi mọ́ràn mi o, gbogbo ìran mi ló mọ̀ mí pátápátá. Èmi mọ̀ràn ti tèmi, ìran mi dẹ̀ mọ̀ mí. Ẹ̀yin ọmọ ọkọ Yorùbá, ẹ ṣé, mo dúpẹ́ ibi tẹ́ ẹ support mi dé, ẹ ṣé gan. Ẹ jọ̀ọ́, ẹ túbọ̀ fún mi ní full support, nítorí pé kò rọrùn. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ẹ náwó sí mi, mo tún sì ní ìdí support yín. Ó ti yé. Ẹnìkan ló pè mí pé Fákànyìnsọ́lá, ó yá eléyìí, ó yá fi sínú studio ẹ̀. Àwọn kan ló pè mí pé aṣọ rẹ̀, ó yá àdìlífẹ̀ fún ẹ. Àwọn kan ló sọ pé send account ẹ ká fún ẹ lówó. Mo need the support yín, I still need the support, more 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 support. Mo sì need ẹ jọ̀ọ́, ẹ support mi. Ó ti yé, ẹ support mi. Èmi dẹ̀ sì fẹ́ ra mọ́tò. Àfọ Àmírù Jésè, àfọ Àmírù Jésè, aláì ẹ̀ka tí mo ṣí yóò dùn àfọ yẹn bàjẹ́ bàjẹ́, ó gbóná lára wọn, sáré bọ́ọ̀sà, wọ́n yà sọ̀rọ̀. Gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ tí ò nẹ́tẹ́ kò ní kò wàláì kò ní mí lójú àwọn ọmọ ọkọ Yorùbá. Ọlọ́ọ̀ba kò ní mí nì rárá, kò ní mí nì. Ọlọ́run ẹ kíní kan kì í ṣe torí health. Tó bá jẹ́ torí health, ó yẹ kí wọ́n lè fi àná tún bẹ̀rẹ̀ sọ pé kí n máa lọ bójú padà. Mo náà fa ẹ wá náà, kí ló ṣẹlẹ̀ gangan? Ìyẹn ti lọ, ti bódò tó ń ṣọlọ. Tí n bá ṣe àṣẹ pé mo tún fẹ́ blackmail Islam ni, mi ì dẹ̀ ṣe bẹ́ẹ̀. Ìyẹn ti lọ, àti wà ní gbangba wálíà. Mo kí ṣèkì Akéwùgbà Gold àtẹ̀yìn ẹ̀fọ́ àdáadáa ńlẹ̀ Yorùbá, mo kí yín. Mo kẹ́yìn tẹ́ ẹ nọ́mà, ẹ̀yin tẹ́ ẹ dúró re, ẹ̀yin tẹ́ ẹ mọ̀ pé ilẹ̀ Yorùbá ni wọ́n ti bí bàbá àtìyá yín, tẹ́ ẹ dẹ̀ fẹ́ kílẹ̀ Yorùbá bàjẹ́, tẹ́ ẹ ń fẹ́ ká gbòmìnira, mo kí yín. Ṣé ara yín ṣàkúṣàkù tẹ́ ẹ dúró pé àníran Yorùbá ò ní bọ́ lóko ẹrú, àrọ́mọdọ́mọ yín máa ṣẹrú ni o, àṣẹ́gun. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fún mi ní support, mo kí yín. Ẹ̀yin tẹ́ ẹ ń love, ẹ̀yin tẹ́ ẹ ń like, ẹ̀yin tẹ́ ẹ ń share, ẹ̀yin tẹ́ ẹ ń bo tó ń lọ fà, tó ń lọ fà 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 tí mo fi di amúlùdùn, inú mi dùn, ìtàláwà, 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 amúlùdùn, inú mi dùn, amúlùdùn, inú mi dùn. Ẹ̀wọ̀n eléyìí náà pè ní ọmọ ta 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 àlà kú àlà ta, àwa gangan ló ń jẹ́ bẹ́ẹ̀. So Olódùmarè á pa gbogbo wa mọ́. Mo ti ṣí orí ojú èpò sílẹ̀ fún àǹfààní ẹ̀yin tí ẹ bá fẹ́ pè wọlé, ẹ lè pè wọlé, ojú òpó ti wà nílẹ̀. Ká gbà pé wọn bá ká tó máa lọ, ó ti yé. Ẹ mo ní ìdí support nínú àwọn tó bá fẹ́ ṣe data fún mi, kí n send sim tí mo fi ń gba data, à lè connect ẹ. Ẹ mọ̀ pé irinṣẹ́ ni. Yorùbá Nation now, no going back. Ẹ̀yin Fọláṣadé àbíkí lórúkọ yẹ bàbá mi ní àbíyá mi. Ẹ̀yin náà lọ sí méjì kẹ́ máa lọ advice wọn o. Hello, ẹ WhatsApp ní kẹ́ ẹ ti pè mí. Ṣe fẹ́ dá sétò ni? Ẹ pè mí WhatsApp, ẹ má pè direct call. Ọ̀rọ̀ tẹ́sán kò sí ìtọ́kọ̀ èmi o. Tèmi ni pé ẹyẹ fìyà jà àwọn ẹlẹ́yà. Wọ́n ní wọ́n pọ̀ níbẹ̀rẹ̀, wọ́n pọ̀ ní Bódìjà.
Wọ́n náwọn míì ń tọrọ báárà bọ̀ yìí, àwọn yìí tèmi ń rí kò kéré rárá, èmi náà máa ń rí wọn. Àwọn ẹlẹ́yà mi dẹ̀lẹ́lẹ́ gbogbo ìgbà tẹ́mi ti kọ dúdú sílẹ̀, ọ̀nà ti jì gan. Tẹ́ ẹ bá wọ kọ́lọ́ọ̀dù wọn ní sálámọ̀ sí èmi tẹ́mi ò kó sálámọ̀ jẹ, kí ló wá kan rú àwa yìí? Ẹ àbọ̀yè bọ́ ṣíṣe jàre bàbá mi Babátúndé, ó gbọ́ àtọ́yìn asúrèṣẹ́ wòrìwò fún bẹ́ẹ̀ sálámọ̀ sí wọn, wọn ní dáhùn. Àní kẹ́ ẹ yé pe direct call, ẹ lò ó, ẹ má pe direct call. Ẹ òun lélẹ́yìí, WhatsApp call yìí náà ni ẹ ṣe, ẹ jọ WhatsApp yìí náà ni. Ẹ ó yẹ kẹ́ ẹ ti mọ̀ ọ́nà, ẹ ti ń bá mi bọ̀ tipẹ́, ilẹ̀ ti ta ẹ̀yin bá kẹ́ sálọ̀ òkèrè inú ayé. Ẹ̀yin tí ẹ darapọ̀ mọ́ mi ní orí world media lẹ́ni, mo kí yín. Ẹ̀yin tẹ́ ń béèrè account number ọkọ̀ ẹlẹ́yà, èmi ní ká ẹ ṣe sínú account, ẹ̀ máa deliver fún ẹ̀dẹ̀ bá mi send receipt tó ń déwájú oúnjẹ tó ń dẹ̀yìn oúnjẹ sọ. Ìgbà yẹn ló máa di pé ẹ kó iye báyìí jọ fọkọ̀ ẹlẹ́yà. Rárá o, ẹ kó fún mi, ẹ fún mi ní receipt. Ojú òní tiwa. Ẹni bá fẹ́ pè, ẹ pè wọlé o. Mò ń round up lọ díẹ̀ díẹ̀ ní mi pẹ́ lórí ètò yìí o. Ó ti yé, mo dẹ̀ ti pẹ́ náà, past 4 láwa náà, almost one hour mo ti pẹ́ náà. So ojú òní tiwa, à ní ròǹgbé sọnù bí òṣèbí ọmọ. Àánú abá gbogbo wa gbé. Ẹ ṣé, mo dúpẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń fìfẹ́ kan Fákànyìnsọ́lá, ẹ ṣé, mo dúpẹ́, mo mọ̀ ọ́ lóore. Gbogbo ẹ̀yin tó ṣe pé ẹlòmíín ṣe yín máa ti pè àbí mò ń edit òun ni, èmi ni, èmi gangan ni, èmi gangan lèmi, wọn ò nífẹ̀ẹ́ lòmíín ṣe mí. This is my real face. Èmi gangan náà ni, wọn ò nífẹ̀ẹ́ lòmíín ṣe mí.
Gbádùn yín dáadáa.
Ẹ ṣé, mo dúpẹ́ sà, ẹ ṣé gan.
Àgbádùn yín o.
Ẹ ṣé o.
Ọlọ́run á máa fún yín ṣe o.
Àṣẹ bàbá mi, àṣẹ wà.
Ẹ tó gbé mà yín lọ, alájà lọ. Ẹ kò sí nínú súnà bẹ́ẹ̀ ní kíni kan wọn lè ẹlẹ́yà ní fẹ́ ẹlẹ́yà kí ni mo dàgbà, mo drive ẹ̀ lọ sí hospital náà mi, gbogbo ìjáàbù, gbogbo ẹ̀ náà wọ́n tún dànù, wọ́n tìtì ẹ̀ nímà. Ìgbà tí ara woman yẹn wájà tán, èmi mo ṣẹ̀ṣẹ̀ lọ sílé ọkùnrin pé ẹ wá bẹ́ẹ̀ ṣe fẹ́ waste ẹ̀mí àwọn ìyàwó yín rèé o. Tó bá jẹ́ pé mi tó mi kò sí ẹ̀jẹ̀ mọ́ lára ẹ̀, ẹ̀jẹ̀ mi ti bá ti gbogbo ara ẹ̀ jẹ́, oògùn ti bá gbogbo ara ẹ̀ jẹ́. Gbogbo àwọn ìyàwó owó tó kù bí kọ́ máa ta búrẹ́dì ní ẹ̀gbẹ́ ilé, búrẹ́dì ó dẹ̀ lówólówó, ó dẹ̀ ń jáde bí pé ó wà nínú àtìtì ẹgbàgbé ẹ̀ self interest ni. Ṣé ọkùnrin ò kí ń ṣe àbírí?
Ẹ bá wa lọ́ọ̀fẹ́ flag. Ṣé bàbá mi, ojú òní tì í.
Ó dáa.
Ṣe gan.
Àṣẹ, àṣẹ mẹ́.
Fún àǹfààní ẹ̀yin tí ẹ bá gbọ́ dáadáa, wọ́n ní ìyàwó ẹ̀gbọ́n àwọn méjì kan wà, bóyá mẹ́ta dẹ̀ fún pé wọ́n lẹ́lẹ́yà ni wọ́n. Wọ́n náà làwọn ṣe aṣọ lórí wọn pé ìyà yẹn ti pọ̀ jù, pọ́kọ wọn dẹ̀ náwó pọ́n wá ń lọ ta bread. Àkọ́kọ́ ná, ẹni tí ò bá nágbára kìíní, it's not by force, but most of people yín ẹ̀ sọ pé gbà tán ti bò wọ́n lórí, wọn gbọ́dọ̀ ṣí mọ́, nǹkan máa ṣe wọ́n tán bá ṣí. Àwọn tàná tí wọ́n ń ṣí tí nǹkan ṣe wọ́n, wọ́n ń fi nǹkan kún fún wọn ni. Kò sẹ́ni tó fẹ́ fi nǹkan kún fẹ́mi Fákànyìnsọ́lá mi ìṣọmọ àfa eléyìí yóò sínú pé mo disgrace àfa ìwà ìdílé àfa mi ìbá àfa kan ìná àfa àánú ọmọ ọmọ mi kàn lè fa àfa bàbá àmàmù lọmọ mi fẹ́, young boy ni. Táìlà dẹ̀ lọkọ ọmọ títẹ mi, fámà tún ní, ó ní nǹkan sí, ó tún nóko, ó dáko, ó gbìn nǹkan. Táìlà tún ní tó máa ń travel, ìmáàmù dẹ̀ ni, ó tún ọmọ kéwù ń ta níkàyìn náà fi kún tìyín ní ta sọ fún yín tẹnu kubi tí Fákànyìnsọ́lá fẹ́ gbà tẹ́ ń fi ìyà jẹ ní ẹlẹ́ni. Bàbá àmàmù níbi ṣọ́ọ̀bù mi, wọ́n níyàwó àwọn fẹ́ káyàwó àwọn tẹ́lẹ̀ ni, àmọ́ ṣá ipò ẹ̀ha ìrírí yẹn kò kéré rárá. Àmọ́ yẹn tẹ́ ti jẹ́ kó lùsì ẹ̀mí ẹ̀, gìrì tó tiẹ̀ wà nínú ẹ̀ka kò kéré o, ìyẹn dọ̀sẹ̀ tó ń bọ̀. Gìrì wà nínú ẹ̀ka Ọlọ́run, àwọn ọ̀jáyà ìpayà most of ẹlẹ́yà lẹ máa rí ni òní ní ẹ́ wọ́n bá lọ yẹ̀fọ́ pẹ́ wàá ga, nítorí wọ́n bá gbọ́ kokoko lásán, a máa sáwọ́ gbó ni. Kokoko lásán, ìsáwọ́ gbó ni, ìbẹ̀rù tó wà nínú ẹ̀ nìyẹn. Ẹni tí ẹ̀ tí ò bá gbé kínní, you must leave, ẹ fi ilẹ̀, it's not by force. Ó ti yé. So mo fàsìkò yìí bẹ lọ́hùn fún àbúrò mi kan ní ó ṣaláìsí lẹ́nu. Ọmọ yẹn area àbúrò mi ni. So ẹnìkan ló pè mí, ló sọ fún mi, kọ́lọ́n bá mi foríjì wájú tó kọjú sí kọ́lọ́n jí ó dáa, èyí tó fi sílẹ̀ kó má bàjẹ́. Ẹ yé frustration àwọn ìyàwó yín, ẹ yé frustrate wọn. Irú èmi Fákànyìnsọ́lá ń sẹ, ọkọ mi ò dà mí láàmú. I free to do anything I want to do. Mo free, mo free gan lọ́hùn. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ ń fi àánú tẹ́ fi ń bá mi gbé, tẹ́ ń fi ìfẹ́ tẹ́ fi ń bá mi lò. Ojú òní tì yín, àánú á bá gbogbo wa gbé. Mo kólé Sunday Igboho Òòṣà, mo kí gbogbo world media o, ẹ ṣé kú àdúró tì mí àti ṣe program world media ní èní náà. So ẹni tó bá mọ̀ pé òun fẹ́ bá Fákànyìnsọ́lá ṣètò, ó ti yé, àǹfààní wà. Ọmọ ọkọ Yorùbá ni mí, òjò ní wá àwọn ọbẹ̀ ní kan jà, ẹni erí ẹni èjì rí lè jí gbé lọ. Ìfẹ́ làwa fi ń lò gbà, ìfẹ́ la fi ń lò sẹ̀mí ayé wa. Ẹ̀rí fasilin mo fi ń pajú, ẹ̀rí bójú mi ṣe ń dán, ẹ̀rí báwọ̀ mi ṣe ń glow. So àwọn òbóra jẹ̀bi o, àwọn òṣìṣẹ́ ní tó bóra, àwọn òṣìṣẹ́ ní ń bóra, àwọn tó dẹ̀ ń bóra náà owó ní bóra, ó pè wọn ni. So àwọn òbó àwa wà, àwa natural. So ojú òní tiwa, oníyanṣẹ́ ọlọ́bẹ̀ ṣe àwa tá a jẹ́ apá ìbínú náà. Ààrẹ ni tó tún fẹ́ pè wọlé ni ẹ pè wọlé, ẹ pè wọlé. So starting from today, màá máa ṣètò ní àárín ọ̀sẹ̀. Ó ti yé, màá máa ṣètò láàárín ọ̀sẹ̀ táàyè bá ti gbà mí, ní bá ti lọ sí ṣọ́ọ̀bù. Ẹnìkan wà tó ṣe pé ìgbà tí mo ṣíjú yìí ni wọ́n ṣẹ̀ṣẹ̀ bá mi sọ̀rọ̀ láyé.
Wọn ò bá mi sọ̀rọ̀ rí, wọn ò bá mi sọ̀rọ̀ rí.
Kí ni o, ẹ kú àjàbọ̀.
Ah, àìtí ìpolówó ọjà.
Ẹ kú àjàbọ̀. Ìyá mi ní iye wa. Ẹ̀gbọ́n mi wà.
Ọkùn Jídé Ige, Jídé Ige, ọtí World Media wọ́n gbọ́.
Nìyí láti pé kẹ́ jáde, ẹ mọ iye ẹ̀mí tó jẹ́ pé ẹ máa gbà la àbí tí ẹ gbà sílẹ̀, and kò dẹ̀ ń ṣe ojú lásán. Ọlọ́run ló ń ṣe, Ọlọ́run ló ṣe kí ni ló mí sí yín nínú. So ẹ kú iṣẹ́.
Ẹ ṣé gan.
Ẹ nígbà tó fún yín náà á wà pẹ̀lú yín, á máa bá yín gbé, kò ní sógun, kò ní sí wàhálà. Mo ní kí n kí
Àgìwá ni.
This is good news to all. But first of all, write this number
Kí ló ṣẹlẹ̀?
down: 1-845-293-8937. You will get through to Divine Travels and Tours. They help you process and obtain USA work permit visa, tourism and visiting visa, vacation and cruising.
Wow!
The USA work permit visa allows you to legitimately work anywhere in USA once you arrive.
Interesting.
Call Divine Travels and Tours, New York, USA on 1-845-293-8937 or send email to divinetravelstours5@gmail.com. Divine Travels and Tours is tested, trusted, and reliable. This is good news to all. But first of all, write this number down: 1-845 8937.
Ní nọ́mbà àwọn tẹ́ ẹ máa pè nìyẹn o.
You will get through to Divine Travels and Tours. They help you process and obtain USA work permit visa, tourism and visiting visa, vacation and cruising.
Divine True and Tours.
Wow!
The USA work permit visa allows you to legitimately work anywhere in USA once you arrive.
Interesting.
Call Divine Travels and Tours, New York, USA on 1-845-293-8937 or send email to divinetravelstours5@gmail.com.
Divine Travel and Tours.
Divine Travels and Tours is tested, trusted, and reliable.
And Tours. Wọ́n reliable èèyàn ni wọ́n. Ìpolówó ọjà lẹ ti gbọ́ yẹn. Fún àǹfààní ìtẹ́ bá fẹ́ rìnrìn àjò, ẹ kàn sí wọn. Ìrọ̀rùn ló bá dé. Ẹ pè nọ́mbà wọn, ó máa rọrùn. Àwọn eléyìí ti kọjá pé wọ́n ṣe fake document fún yín, wọ́n ṣe fake loan, kò jọ. Ìrọ̀rùn ní gbogbo ẹ̀ máa bá dé fún yín. Tí wọ́n dẹ̀ máa tó ṣe pé tẹ bá fẹ́ pé kán bá yín wá accommodation gan, wọ́n máa bá yín wá gbogbo, everything máa wà okay. Ẹ ti gbọ́ polówó nìyẹn. So kẹ́ ẹ pè wọ́n, ẹ pè nọ́mbà wọn, ojú òní tiwa. Bàbá mi Jídé Ègè, mo kí yín o. Ẹni bàbá mi rí ìyá mi o, ẹni bá kàn yín sọ́lá ń béèrè wọn, ìyá mi kún yàrá o, àti ìyá mi o, Dr. Sabi Nkanlé, àwọn ìyá Fákànyìnsọ́lá. Ẹni bàbá mi rí Lady K o, Ìfákànyìnsọ́lá ń béèrè ẹ o. Ẹni bá rí Yeye Dára o, Ìfákànyìnsọ́lá ni ẹ máa kí wọn. Ẹni bá rí Yorùbá wuyì o, Yorùbá wuyì nínú ayé, ẹ bá mi kíyà mi pàtàkì pàtàkì. Gbogbo ọmọ ọkọ Yorùbá o, a ò ní kánjú kú. Yorùbá nation o, aṣojú ẹ̀mí gbogbo wa. Olóyè o, ogun owó, àgùnmọ̀wò gbogbo wa ní. Bàbá Adéyẹmọ, àgùnmọ̀wò ló jẹ́ fún gbogbo wa. Mo wá Adéyẹmọ wọnú ayé mi, ayé mi nítumọ̀ sí mi. Ọ̀la Adéyẹmọ o ní Fákànyìnsọ́lá ń lò yìí. Owó Adéyẹmọ o ní Fákànyìnsọ́lá ná. Ọlá Adéyẹmọ ní Fákànyìnsọ́lá ń lò ó. Adéyẹmọ o, Ìgbòho ṣáńkọ́. Adéyẹmọ o, ọmọ ọkọ Yorùbá. Ẹ jẹ́ kí n lò pèlé mi, ẹ má bínú, mi ìrántí lò látàárọ̀. Kọ́ má rò pé bóyá kò yọ pèlé. Ṣe ti rí i pé ẹwà Yorùbá ni ìpele mi rè o, Yorùbá ni mí. Ìpele mi rè o, ọmọ ọkọ Yorùbá ni mí. Bílẹ̀ san bí ò san ẹwọ́ mọ́ o, bílẹ̀ san bí ò san ẹwọ́ mọ́, bílẹ̀ san bí ò san o, ẹ̀wò Fákànyìnsọ́lá. Bílẹ̀ san bí ò san o, ẹ̀wò mi o. Yorùbá ni mí o, Yorùbá lọkọ tí mo fẹ́. Yorùbá ni mí o, Yorùbá lọmọ tí mo bí. Yorùbá ni mí o, Yorùbá ni ìyá mi o pẹ̀lú bàbá o. Mi ò ṣọmọ àtọ̀hún rí wá rárá. Mo kí yín o, gbogbo olólùfẹ́ mi, ẹ ṣé, ẹ̀kọ́ àdúró tì mí. Àgbẹ̀ṣetán relé aró, alùpùpù ṣetán lé òde òsùn o, lékelèké ṣetán lé òde ẹfun. Ilé mi o, ilé mi ò ní jóná. Ilé mi o, ilé mi ò ní dàrú o. Ilé mi o, ilé mi ò ní dojúrú. Ilé mi ò, àmàtùbá máa túṣẹ́ ní. Ilé mi ò, ilé mi ò ní jóná, kò ní gbóná nígbà kan ṣoṣo, nítorí pé ilé olómi tútù ní tútù tútù là ń balẹ̀ olúwẹ̀rí. Omi làṣẹ o, yèyé ni mí. Omi làṣẹ o, yèyé ní Fákànyìnsọ́lá. Omi làṣẹ o, ìyá ṣá ni mi o. Ìyá mi ò, ìyá Fákànyìnsọ́lá. Mo dúpẹ́ lọ́wọ́ ìyá mi tó bí mi sáyé. Ìyá Fákànyìnsọ́lá fẹ́ ṣẹ́yún ìgbà yẹn, kò ṣẹ́ni kọ́ wá ṣẹ́yún ògo dànù. Ká má kúrò, àtinú oyún ni mo ti tìrí o. Ọlọ́run mi tìrì, mi tìrì gan nú oyún. Ẹ má bínú, ṣáà rí pé mi ìtàn náà ìlátàárọ̀. Ó yẹ kí n change yẹn lọ́nà, ẹ má bínú. Ìyá mi fẹ́ ṣẹ́yún mi, kò ríṣẹ́. Àfa kan náà fẹ́ pa mí, ìrọ̀lẹ́ pa ẹ̀ lè rí mi pa. Pásítọ̀ kan ò lè rí mi pa, babaláwo èké ò lè rí mi pa, torí ọmọ orúmọlẹ̀ ni mí.
Yorùbá ni mí, Yorùbá nìran mi. Bàbá mi kan sọ pé Ifákànyìnsọ́lá, àsìkò tí mo lè bẹ sọ̀rọ̀ lélẹ́yìí, àsìkò tí mo lè fún ẹ ní nǹkan lélẹ́yìí, àsìkò tí mo lè fi ìfẹ́ hàn sí ẹ lélẹ́yìí, nítorí mi ìmọ̀ owó ìṣì látijọ́ yìí. Àṣàmọ̀ pé òun sọ̀rọ̀ onífẹ̀ẹ́ ràn ẹ́, èèyàn burúkú ti bèèyàn rẹ jẹ́. So ẹ pè mí ká ẹ dá mi lọ́lá o. Ọlá ló tọ́ sàṣàbí o, ẹ̀fọ́ láwa rí, ìkẹ́ ló tọ́ sí Fákànyìnsọ́lá o, ẹ̀fọ́ láwa rí o. Ojú òní tiwa níre níre là ń sọ̀rọ̀ ata ìrí àmàkárí gbogbo wa. Ètò ìní tá a ṣe, adúpẹ́pọ́ bá tó ní wá bá wa ṣe ìmí tó túnbọ̀ aṣojú ẹ̀mí wa lágbára lọ́wọ́ Elédùmarè. Ire lójú owó rí, ire lójú gbogbo wa máa rí. A ní rìnrìn àjò àlọ́ òde láṣẹ Elédùmarè. Gbogbo abá ti ń lọ, ire a máa bá gbogbo wa gbé o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ pè mí, tẹ́ ẹ kí mi, mo dúpẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ń bú mi lẹ́yìn, ẹ ṣọ́ra yín o, kùtìkùtì á bá yín o. Ẹ̀yin tẹ́ ẹ bá tún pè mí, tẹ́ ẹ bá tún bú mi, màá change ẹ̀ mọ́ yín lọ́wọ́. I'm not your set, I'm not your mate, I'm not kí tún níná kí la lè fi wé. Ah, ojú òní tiwa ní kánjú kú. Ifákànyìnsọ́lá ò ní kú. Olódùmarè ṣọ́ mi tayọ ọdún tó ń bọ̀. Mo fẹ́ dúpẹ́. Ẹ̀yin ọmọ ọkọ Yorùbá, mo lè fẹ́ kẹ́ ẹ tẹ̀lé mi délùú mi. Mo fẹ́ lọ dúpẹ́ ọba tí ò jẹ́ kí kú oyè pa mí ní September, ìgbà tí bàbá mi kú, kú oyè Fáládé, ọmọ ìlú mi, ọba ìlú mi, ọba tó yẹ kó lọ ṣèpè bí nínú hòtẹ́ẹ̀lì. Ṣé rí ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ yín pìtìpìtì máa bá yín. Ẹ̀yin tẹ́ ẹ fèrú gbàbùkù. Saheed Òṣùpá kọrin kan, ó ní ó fèrú gbàbùkù, inú ẹ̀ ń dùn o, ọmọ máa ṣe lọ, ọmọ máa ṣe nìṣó. Èèyàn tó ṣerú ẹ̀ lánàá, àwa wọn sẹ́ wa ò rí wọn mọ́, wọ́n ti sá lọ, àwa wọn sẹ́ ò rí wọn mọ́. Gbogbo ògbésí ayé tá a bá fẹ́ lọ, ẹ jẹ́ ká fi òótọ́ ṣe. Òtítọ́ ló máa lékè o. Òtítọ́ ni Fákànyìnsọ́lá ń lò sí gbogbo àwọn tó mọ̀ ọ́. Ẹ ṣé, mo dúpẹ́ gbogbo ẹ̀yin tẹ́ ń tá ìgò mi làṣẹ tẹ́ fi ń polówó Yorùbá Nation. Yorùbá ni mí, Yorùbá nìran mi. Ojú òní tiwa, àánú abáwa gbé. Orúkọ yẹn ṣáà pọ̀ rẹwà gan wọn náà lórí in Facebook ni Omi Làṣẹ, Omi Làṣẹ, ẹ̀rọ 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 ní ẹ̀rọ ní ti gbìn Omi Làṣẹ. Bí mùsùlùmí bá fẹ́ sí lọ́wọ́n á lomi, Kìrìsìtẹ́nì bá fẹ́ jọ́sìn á lomi, bónífá bá fẹ́ jọ́sìn á lomi. Kò sẹ́ni tí ò kí ń lomi láyé. Ṣe ni pé orúkọ yẹn ẹ Omi Làṣẹ, ojú òní tiwa, àánú abáwa. Bàbá sẹ́ni tó bá tún fẹ́ pè wọlé mọ́ ẹ ká sọ díjọ́ mi. Ojú òní tiwa, ire kàǹkà, ire lójú owó rí. So ẹ bá àwọn Divine True and kìnnì kan sọ̀rọ̀, so wọ́n máa ẹ má bínú mi ká sórí àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní ẹ ti gbọ́ polówó ẹgbẹ́ iṣẹ́ fún wọn, wọ́n bá yín ṣe document yín tó máa pé gbogbo everything ló máa wà pa. Ojú òní tì. Ifákànyìnsọ́lá ò ní pẹ́ travel o, ó máa lọ ìlú òyìnbó. Àwọn wèrè wá tún nítorí ìlú òyìnbó mo ṣe ṣíjú òṣìṣẹ́ yín. Ire gbogbo máa wá wẹ́mi wá lásìkò yìí ni. Ẹ̀yin lẹ́nu òṣì lẹ́nu ẹ̀tanú, ẹ̀yin lẹ́nu pé kẹ́ máa lọ́wọ́ lọ́wọ́ gbà, ẹ̀yin lẹ́jọ́ yẹ aláìníṣẹ́. Èmi tèmi mo níṣẹ́ lọ́wọ́. Sister mi, mo fẹ́ wórúkọ péèjì wọn. Sister mi tó lò jáàbù dúdú tó kó fún wọn gan yẹn, ah, ó láwọn àfáà tí mo yàn gbáyà àwọn ẹlẹ́yàgbẹ́. Ó ní kí náà fẹ́ kó wọn wọ bra, ó náà ṣẹnu ṣọ́ṣọ́ bí ẹnu àgé ìkírun. Ẹ wò àti yẹn, God bless you, my sister. Ẹ stand fún àwọn obìnrin gan ni. Ṣáà bá tiẹ̀ lè jà fáwọn ẹlẹ́yà, ó máa dá. Tí wàá wá bá ń jà, wọ́n lè sọ pé kí tún ni tiwa nú ẹ̀hà, àmọ́ ṣáà sì náwọn ọ̀ràn nínú ẹ̀hà kọ́ ló ń bá wa la gbogbo wọn. Imagine ẹlẹ́yà gbé báàfù lórí òun kiri ọjà. Ẹ̀yin lẹ́dẹ̀ sọ pé jẹ́lí bàbá aṣọ rere, orí tẹ̀ gbé jẹ́lí bàbá sí orí náà, ó tún rẹ̀ rùkẹ́rù mọ́ jẹ́lí bàbá aṣọ rere. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú àwọn obìnrin. Ipò wa pọ̀ ní àwùjọ. Èèyàn ni wá, èèyàn ni wá. Tá a bá tiẹ̀ wá lọ bára wa lágùn kan, ẹ pọ́n wa lé, àpọ́nlé tọ́ sí wa. Ẹ bá wa pọ́n àwọn ìyàwó yín lé, ẹ yẹ́ wọn sí. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ ṣí ṣọ́ọ̀bù fún wọn, ẹ ṣí ṣọ́ọ̀bù fún wọn. Ẹ má fẹnu ṣe é ìṣe kẹ̀kan máa kóbìnrin jọ, ẹ máa kóbìnrin jọ torí wọ́n ti ní Islam ní kán bímọ rẹpẹtẹ kí Islam lè gbòòrò. Ànábì ní ẹ bímọ rẹpẹtẹ kí Islam lè gbòòrò. Ṣẹ́gbà ayé ànábì la wà yìí, sallallahu alaihi wasallam? Ànábì tó ní kí Islam gbòòrò lánàá ń bá ran ẹ̀ sọ̀rọ̀. Ìran ọmọ aládé tó bá dẹ̀ jẹ́ Islam náà, ó ń bá sọ̀rọ̀.